Ilé ìwòsàn tó jẹ́ ilé ìwòsàn ńlá èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe ìfilọ́lẹ̀ lọ́dún 2021, ìyún ọdún bíi 4 sí 5 sásìkò yìí sẹ́yìn. Ilé ìwòsàn náà, ìyún Duchess International Hospital, ó mà ní gbajúgbajà abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní, ìyún Anthony Olúwafẹ́mi Joshua. Ilé ìwòsàn náà ni ló máa ti ń gba ìtọ́jú, tó sì jẹ́ pé ọ̀kan lára àwọn ilé ìwòsàn tó dára jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, West Africa, ní la gbọ́ pé ilé ìwòsàn Duchess International Hospital ni ó mà jẹ́. Fún àǹfààní àwọn tí kò mọ ilé ìwé Duchess International Hospital yìí, agbègbè Joel Ogunnaike tó wà ní Ìkẹjà, ìyẹn ní ìpínlẹ̀ Èkó, ó ní ilé ìwòsàn náà wà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ẹ̀ka ilé ìwòsàn Reddington Hospital Group ó ní ilé ìwòsàn Duchess International Hospital. Ẹ rántí, tó bá jẹ́ pé ẹ máa ń tẹ̀lé ìròyìn dáadáa, ọdún 2021 ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ olóògbé Muhammadu Buhari ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ ilé ìwòsàn Duchess International Hospital. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ó ní owó tíjọba gbé sílẹ̀ láti fi ṣe ilé ìwòsàn náà, nítorí pé báǹkì àpapọ̀ Nàìjíríà, Central Bank of Nigeria, àti báǹkì tó ń rí sọ̀rọ̀ okòwò, Bank of Industry, wọ́n gbé owó sílẹ̀ kí wọ́n lè fi kọ́ ilé ìwòsàn náà kó ní agbára débi pé àwọn òyìnbó gan yóò wá máa gba ìtọ́jú ní ibẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé igbákejì ààrẹ àná, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, òun gan ìní ó lọ síbẹ̀ lọ́dún 2021 láti lọ́ọ́ ṣe aṣọ lójú eegun ilé ìwòsàn náà. Bẹ́ẹ̀ ìní wọ́n jẹ́ kó di mọ̀ wípé nínú àwọn ilé ìwòsàn tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, ilé ìwòsàn Duchess International Hospital ó wà níbẹ̀. Ṣáà ibẹ̀ la gbọ́ pé gbajúgbajà abẹ̀ṣẹ́kùbíòjò ni Anthony Olúwafẹ́mi Joshua, ọmọ bíbí ìlú Ṣàgámù nípínlẹ̀ Ògùn, ibẹ̀ la gbọ́ pé tí ń gba ìtọ́jú báyìí o. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní Anthony Joshua ìní ó mà ní jàǹbá mọ́tò lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé níṣe ni àwọn méjì ìní wọ́n kú nínú àwọn mẹ́rin tí wọ́n jọ wà nínú mọ́tò náà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó tó ń pè ní road safety, àwọn ló sáré gbé Joshua lọ sí ilé ìwòsàn, tó sì jẹ́ pé ilé ìwòsàn Duchess International Hospital ìní Anthony Joshua ló wà tó ti ń gba ìtọ́jú dásìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹ̀ka ibi tó ti ń tọ́jú Joshua, lójúmọ́ kan, owó tí yóò fẹ́ tó 2,000 pọ́ùn, ìyẹn owó tí yóò fẹ́ wọ mílíọ̀nù 4 náírà, ìní wọ́n ń san níbi tí wọ́n ti ń tọ́jú Joshua, tá a sì gbọ́ pé ìjọba Nàìjíríà ìní ó ń gbé ìtọ́jú Anthony Joshua ní.